Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Now. Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Yes. Igboho is not a criminal. It's not an hired assassin. It's not a raper. He's our great leader. Igboho is our leader. We really adore him.
Yes, so
He's trying to liberate the Yorubas from Nigeria. Igboho is our savior. So therefore, Buhari government should let him go free. They should not terrorize his life any longer.
Live a free life. Kí ló ń wá kiri fún?
They should give him free hand to operate. Fulani, herdsmen, and those people that terrorizing Nigeria, killing, raping, and maiming us. So Igboho is our man. He's our leader, a Yoruba leader. So Igboho will go free, scot free, without touching him, without terrorizing his life. So therefore, Igboho should be free, totally free from any embarrassment, from DSS, Nigerian Army, police, and other military arms.
It's okay.
Igboho is our man. Igboho Òòṣà. Thank you, thank you.
Thank you. Okay, mummy wa máa sọ̀rọ̀.
Yorùbá Nation.
Now.
Yorùbá Nation.
Now.
A kí bàbá wa Ìgbòho Òòṣà. Ọlọ́run ọba máa wà pẹ̀lú rẹ̀ o.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin ìjọba Fúlàní kẹ́ ń fìyà jẹ aláìṣẹ̀. Ìgbòho Òòṣà ó ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn ẹ̀ ni pé kí ìyà má jẹ wá. Nítorí náà, ẹ fi bàbá wa Ìgbòho Òòṣà sílẹ̀ o. Gbogbo àwọn Fúlàní tó ń kidnap àwọn èèyàn káàkiri inú igbó, wọ́n wà ń bẹ̀. Ẹ lọ mú àwọn yẹn, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Eléyìí ti fi hàn pé ẹ fẹ́ sọ àwa Yorùbá dẹrú. Ọlọ́run ò dẹ̀ ní gbà fún yín o. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ wà nílé, ẹ fọwọ́sowọ́pọ̀. Ọkùnrin yìí nífẹ̀ẹ́ yín, ìjà yín ló ń jà fún, ikú yín ló ń kú lọ bọ̀. Síbẹ̀síbẹ̀, àwọn bàbá wa, àwọn ọba, gbogbo wọn kọ ẹ̀yìn sí i. Eléyìí ò bójú mu o. Ẹ̀yin èèyàn, ẹ̀yin mẹ̀kúnnù tí ẹ̀ mọ nǹkan kan, ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ fọwọ́ ti bàbá wa Òòṣà, ẹ fọwọ́ tì wọ́n lẹ́yìn. Ó wọ́n fẹ́ fún yín ní ayé ìrọ̀rùn. Ìlú òyìnbó tá a wà ń bí, gbogbo nǹkan rọ gbogbo wa lọ́rùn. Irú ìjọba iná dẹ̀ fẹ́ gbé wá sí ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá fọwọ́sowọ́pọ̀, kò ní ṣeé ṣe. Ẹ má jẹ́ kí ìyà bẹ̀rẹ̀ sí í jẹ àwọn ọmọ ọmọ gbogbo wa la ti ń jìyà. Gbogbo ẹni tẹ́ wà nílẹ̀ jìyà, ẹ máa ní ẹ̀rọ jẹjẹ, ẹ̀rọ mímu, ṣùgbọ́n dípò kẹ́ fi kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀, ká tó di bàbá yìí, ká lè ja ìjà yìí ní àjàyè. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ní ṣe bẹ́ẹ̀ ni pé kò kàn yín, torí pé ọ̀pọ̀lọpọ̀ wà heartless. Ẹ ronúpìwàdà o, kí ìyà má jẹ àwọn ọmọ ọmọ wa mọ́. Gbogbo yín tẹ̀ ń jìyà nísìnyí, ẹ ro ti ọjọ́ ọ̀la àwọn ọmọ yín o. A rọ̀ yín o. Àwa tá a wà ní Canada, à ń rọ̀ yín o. A wà lẹ́yìn bàbá yìí, kẹ́yìn náà wà lẹ́yìn o. Ọlọ́run á gbàkóso. Gbogbo àwọn ọmọ tẹ kó sọ́dọ̀, ẹ̀yin ìjọba Fúlàní, àwọn ọmọ tí ò ṣẹ̀yìn tẹ kó sọ́dọ̀, ẹ tú wọn sílẹ̀ o. Ẹ má fìyà jẹ àwọn aláìṣẹ̀ o. Ẹni bá fìyà jẹ aláìṣẹ̀, Ọlọ́run náà fìyà jẹ gbogbo. Ẹ fi wọ́n sílẹ̀ o. Ìgbòho Òòṣà! Ìgbòho Òòṣà! Gbogbo wa kéré oko délé o.
Àṣẹ. Bàbá, ẹ gbé fún bàbá lẹ́yìn.
Hello, hello, hello.
Wọ́n ti gbọ́, ó máa gbé fún wọn.
Ẹ jọ̀ọ́, ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ títì.
Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ jọ̀ọ́.
Ẹ kàn sọ̀rọ̀ sínú ẹ̀.
Yorùbá nation.
Now.
Yorùbá nation.
Now.
Yorùbá nation.
Now.
Á dẹ̀ máa ya àwọn ọ̀pọ̀lọpọ̀ ìlú lẹ́nu wípé kí ni a tẹ̀ ń ṣe káàkiri, kí ni ìdí tá a fi ń ṣe àwọn rally káàkiri. Ìdí tá a fi ń ṣe é ó pọ̀ lóríṣiríṣi tá a fi ń ṣe é káàkiri àgbáláyé. Àwa táwa ń bì, ìran ọmọ Yorùbá ni wá, ìran ọmọ Oòduà ni wá, bá ṣe wà káàkiri àgbáyé nìyẹn. Ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí la wà, orílẹ̀-èdè tó jẹ́ pé tó máa ń fi ẹ̀tọ́ èèyàn dún èèyàn. Àwọn ọmọ Yorùbá, àwọn ni ó lajú jù nínú ẹ̀yà gbogbo tó wà lórílẹ̀-èdè Nàìjíríà. Àwa la kàwé jù, àwa la mọ nǹkan tó ń lọ jù lóde òní káàkiri ayé. Ṣùgbọ́n kí ni àkọ́kọ́ lórí yẹn? Insecurity, ètò ààbò ìlú tí ò sí lórílẹ̀‐èdè wa ní nǹkan àkọ́kọ́. Kí ni ìdí tó ọ̀nà tá a fi lè gbà tó kúrò ńlẹ̀ ni wípé kí wọ́n ṣe restructuring tó ti pariwo látọdún bíi márùn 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 sẹ́yìn, 10, ṣùgbọ́n ìjọba tó wọn ò lọ́wọ́ sí, wọn ò fẹ́ ṣe é. Tí wọ́n jẹ́ pé restructuring wà nígbà yẹn ni mò ń sọ yìí o. Àbá ti ní ara restructuring ni pé ká ní àwọn ọlọ́pàá ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ká ní ọlọ́pàá tó yẹ pé wọ́n máa dáàbò bo ìpínlẹ̀ wọn. Ṣùgbọ́n náà ní kò sí. Ìlú tó tó orílẹ̀-èdè Nàìjíríà bá ṣe pọ̀ tó yẹn, ilẹ̀ Àbújá ni wọ́n ti ń control, tó ti ń darí gbogbo àwọn ọlọ́pàá tó wà lórílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Kódà tó yẹ pé àwọn gómìnà tí wọ́n máa ń pè wọ́n ní gbà wọ́n ní chief security of their state.
Irọ́.
Ṣùgbọ́n tí nǹkan tó bá ṣẹlẹ̀ nípínlẹ̀ kọ̀ọ̀kan, àwọn
Irọ́ ló bá dé.
Sàkámà jẹ́ ní gbogbo ẹ̀.
Àbújá ló ti máa gbàṣẹ wá, wọ́n lórí irọ́ ní gbogbo wọn yẹn tó yẹ yín sí. Ara àkọ́kọ́ nǹkan pàtàkì nìyẹn tó yẹ pé tí tó ń láti Nàìjíríà lẹ́ni láìsí èyí nígbà tó ń gbogbo eléyìí là ń rò. Wọ́n wá ń wọ́ látọ̀ òkè ọya, wọ́n ń pè wọ́n ní Fúlàní, wọ́n ń gba oko wa, wọ́n gbogbo nǹkan ọrọ̀ oko wa, wọ́n ń bà á jẹ́, wọ́n fi bọ́ àwọn ẹranko wọn, àwọn màálù wọn, wọ́n bá àwọn obìnrin wa lò tipátipá, wọ́n pa àwọn èèyàn, wọ́n sọ oríṣiríṣi àwọn èèyàn di aláàbọ̀ ara, wọ́n jí àwọn ọ̀pọ̀lọpọ̀, wọ́n jí wọn gbé káàkiri. Lórí eléyìí wọn ò ṣe kọ́kọ́. Ọmọ wọn tó jẹ́ ọmọ ìran Fúlàní tó dẹ̀ jẹ́ president wa lẹ́nu. Àwọn Yorùbá táwọn ń bì, ìran wa tó jẹ́ kó débẹ̀. Nígbà tó débẹ̀, láti bí ọdún 4 ló ti ń ṣe wàhálà. Ìgbà mẹ́ta ló ti make attempt, he wanted to become the president of Nigeria. Ìgbà kẹrin, the fourth time, ni ó ṣẹ̀ṣẹ̀ di pé ó bọ́ sí lọ́wọ́. Àwọn wọn ló jẹ́ kó bọ́ sí lọ́wọ́? Àwa ọmọ Yorùbá ni.
Àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè Yorùbá.
Gbogbo wa, gbogbo ọlá dìbò fún, torí pé àwọn tó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, a rí pé wọ́n ti bà á jẹ́, ṣùgbọ́n a mọ̀ wípé
Mi ò dìbò.
Àwọn ọmọ àlè.
Àwọn ọmọ àlè ló dìbò fún.
Màálù wọ́n ẹkùn ló wà nínú ẹ̀, àwa ò mọ̀ orúkọ tá, ṣùgbọ́n tí wọ́n ti wá ní bó ṣe jẹ́, wọ́n fi àjẹ wá, wọ́n fi àjẹ wá, gbogbo nǹkan àwọn bà á jẹ́, wọ́n ṣe kọ́kọ́ sí. A lè sọ nípa sí, a lè sọ tán. Ipò ńláńlá pa injustice, tribalism, gbogbo ènìyàn tó fi ń jẹ wá, àwọn ipò ńláńlá oríṣi, àwọn ọlọ́pàá tó àmì wa, àwọn ọlọ́pàá tó ọlọ́pàá, àwọn ọ̀gá wọn, àwọn ọ̀gá immigration, gbogbo àwọn táwọn sọ ìwọ̀n ojú 5 million lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ní ọ̀gá civil defence, gbogbo ọ̀gá tó jẹ́ aláàbò pátápátá, ọmọ wọn ní àwọn ló wà ń bẹ̀. Wọ́n lè àwọn bá ṣe ẹ̀ṣẹ̀ tó ọmọ wọn bá ṣẹ̀ tí ò ju nǹkan kékeré àbí ẹ̀ṣẹ̀ ńlá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.